Àṣírí tí ń túbọ̀ o, àṣírí tí ń túbọ̀. Kí làṣírí tó ń túbọ̀, ẹ̀yin èèyàn wa? Ṣẹ́ ẹ̀ gbàgbé Alàgbà Adéfẹ́mi Ẹgbẹ́ Olúwa àtìyàwó òun Olúwa Fúnmiláyọ̀ tí wọ́n pa ní Allen nílùú Ìkẹjà? Ọwọ́ ti tẹ èèyàn kan o. Ọwọ́ ti tẹ èèyàn kan, àṣírí tí ń túbọ̀. Ó mọ̀ lágbára o. Eléyìí ó panilẹ́kún, kódà ó gbòmìjé lójú ẹni. Mo ní mú wá ní o, latest update lórí bàbá former permanent secretary tí wọ́n pa nílùú Allen nílùú Ìkẹjà. Ẹ wò ó, mo tún ti kó o dé bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ tó jẹ́ latest update lórí alàgbà bàbá Adéfẹ́mi Ẹgbẹ́ Olúwa àtìyàwó wọn Olúwafúnmiláyọ̀ tí wọ́n ṣekú pa o, tí wọ́n ṣekú pa lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí. Àṣírí ti tú o, ọ̀ka ti ń fó. Bó o ló ṣe ṣẹlẹ̀ o? Ìròyìn tó jẹ́ latest update tó tẹ̀ wá lọ́wọ́, ó jẹ́ ó yé wa wípé èèyàn kan tí wọ́n pè ní dẹ́rẹ́bà, ìyẹn awakọ̀ tí ń wa àwọn bàbá tọkọtaya yìí, la gbọ́ wípé wọ́n ní ó ti ṣe kíni, ó ti lọ jẹ́wọ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ti ń ṣèwádìí tẹ́lẹ̀, táwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lágbára lórí bí wọ́n ṣe pa àwọn bàbá àti màmá tọkọtaya yìí tí wọ́n pa wọ́n mọ́nú ilé, ìyẹn lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí. Ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ó jẹ́ ó yé wa wípé àwọn ọlọ́pàá wọ́n ti ń ṣàṣeyọrí o. Wọ́n ní wọ́n ti ń ṣàṣeyọrí o. Ẹni tó jẹ́ dírẹ́bà wọn tẹ́lẹ̀, ìyẹn dírẹ́fà, òun ló ti na pápá bora tẹ́lẹ̀ tó ti sá lọ. Wọ́n ní ṣùgbọ́n ṣàdédé ni dírẹ́fà ló bá mọ̀ lọ sí ọ́fíìsì ẹni tó jẹ́ àbúrò bàbá yìí o. Wọ́n ló débẹ̀. Ìgbà tí ó débẹ̀, wọ́n ní kò béèyàn kankan. Wọ́n nígbà tí ò béèyàn kankan, pé láti bẹ̀ gan-an fúnra ara ẹ̀ ló bá gbéra o, ló bá dàgọ́ ọlọ́pàá o. Ó dàgọ́ ọlọ́pàá. Wọ́n ló lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ló bá lọ jẹ́wọ́. Ó ní oníṣẹ́ rí alàgbà Adéfẹ́mi àti màmá Fúnmiláyọ̀, èmi mo pa wọ́n, èmi mo pa wọ́n o. Ń kà bòròbòrò, ń kà bòròbòrò. Bó ló ṣe jẹ́? Àkàntì ẹ̀ tí ìmorúkọ dírẹ́bà ọ̀hún, ṣùgbọ́n èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, kódà ìwé ìròyìn Yorùbá, ìyẹn Yorùbá BBC, àwọn náà sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n gbé o. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, alàgbà Benjamin Hundeyin, òun náà ti ṣe kínni, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó fi múlẹ̀ o. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá, bó o gangan ló ṣe jẹ́, wọ́n ní dírẹ́bà yìí pé ó mọ̀ lọ́sàgọ́ ọlọ́pàá, ó lọ jẹ́wọ́, ó lọ fara ẹ̀ lẹ̀ ní o. Ẹ tẹ́ bá gbọ́ gently gently, fúnra ara ẹ̀ ló lọ jọ̀wọ́ ara ẹ̀ fáwọn ọlọ́pàá wípé ṣe rí àwọn alàgbà tí wọ́n jẹ́ ọ̀gá mi, ìyẹn former permanent secretary nípínlẹ̀ Ògùn, alàgbà Adéfẹ́mi Ẹgbẹ́ Olúwa àtìyàwó wọn Olúwa Fúnmiláyọ̀, ó lòun lòún pa wọ́n. Ó ní bó ṣe ṣẹlẹ̀ rèé o. Ó ní òun lọ ká wọn mọ́lé ni o, pẹ̀lú àjọṣepọ̀ ìkan nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ ọ̀dọ́ wọn. Ó lóun làwọn jọ lẹ̀dí àpò papọ̀ wípé kódà pọ́ńdó làwọn mú táwọn là mọ́ ìyá lórí. Ó nígbà tí ìyá làwọn kọ́kọ́ bá ń sàlẹ̀, wípé ńgbà táwọn bá ìyá ń sàlẹ̀, àwọn la pọ́ńdó mọ́ ìyá lórí pé ìyá kú. Wọ́n nígbà táwọn ò dókè náà, àwọn tó bá tún làwọn bá bá bàbá lókè, wípé kódà pláyà làwọn ìṣekú pa bàbá ń tiẹ̀. Wọ́n ní ń kà bòròbòrò. Kódà àwọn ọlọ́pàá, wọ́n ní àwọn ti mú o, ń ti ń bẹ ní àtìmọ́lé, tí ń bẹ ní Yàbá, gẹ́gẹ́ bí ohun tí ìwé ìròyìn ìyẹn BBC Yorùbá, ohun táwọn sọ ń tiwọn. Wọ́n wá ní ṣe wá ní dírẹ́fà yìí, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wá sọ nǹkan kan wípé iṣẹ́ ìwádìí tàwọn ti ń lọ lọ́wọ́lọ́wọ́ tó sì lágbára, ṣùgbọ́n sọ wípé ọ̀rọ̀ tí dírẹ́bà yìí sọ kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, wọ́n níṣẹ́ rí alàgbà ìyẹn bàbá Adéfẹ́mi àtìyàwó wọn, wípé wọ́n kàn tiẹ̀ múra ni láti rìnrìn àjò lọ sókè òkun, ìyẹn ìlú United Kingdom, orílẹ̀-èdè United Kingdom, káwọn lọ ṣe ètò ìlera ara wọn, wípé wọ́n ti múra, wípé nǹkan kan wá ṣẹlẹ̀, wípé owó rọ̀gùnrọ̀gùn, ìyẹn £5,000, pòun lówó tí wọ́n jí gbé tó sọnù, owó táwọn bàbá ń bàbá tí wọ́n fẹ́ lọ lò, tí wọ́n fẹ́ fi lọ ṣàyẹ̀wò ara wọn ní òkè òkun, wípé eléyìí ló kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó wá di wípé ìṣẹ̀lẹ̀ à ń pani ìyẹn tó wá tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé nínú update àkọ́kọ́ tá a kọ́kọ́ fún wa, Ìkẹjà ní Allen ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ́ wọn tí wọ́n ní wọ́n lu òun náà lálùbami tó tí wọ́n lù tó wọ kómà, tí ò lè gbápá, tí ò lè gbẹ́sẹ̀, tí ò lè sọ̀rọ̀, wọ́n ní bó ṣe tajú sáyé lọ́sibítà tí wọ́n gbé lọ, wọ́n láriwo dírẹ́bà ló mú bọnú o. Wọ́n lòun ní ń pariwo dírẹ́bà o wípé òun dà, ó lẹ́bọ lẹ́rú o, dírẹ́bà ni o. Wọ́n láriwo ẹ̀ ní ń pa wípé bí wọ́n ṣàṣe bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wà lẹ́nu wò pé ńgbà tọ́lọ́run ó sì ṣe náà pé dírẹ́bà fúnra lára rẹ̀ ó ti lọ kọ́kọ́ jọ̀wọ́ ara ẹ̀ fáwọn ọlọ́pàá pé òun ló ń pa tọkọtaya. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní iṣẹ́ ìwádìí sì ń lọ, pé àwọn ò tí ì lè pè láfurasí torí àwọn ò tí ì ṣe kíni, àwọn ò tí ì parí iṣẹ́ ìwádìí àwọn. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá o, ó ti wà lápamọ́, pé àpamọ́ ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n latest update èyí tá a rí nìyẹn, ẹ̀yin ẹ̀ wò ó. Kódà tí kì í bá ṣe ọmọ wọn, gẹ́gẹ́ bá ti mọ̀ àgbàlagbà ní bàbá yìí, tí kì í bá ṣe ọmọ wọn tó fẹ́ lọ gbé wọn wípé kó ń gbé wọn lọ sí airport kí wọ́n lọ wọkọ̀ ojú òfurufú kí wọ́n lè ráàyè láti máa lọ sórílẹ̀-èdè United Kingdom. Kódà Ọlọ́run ló mọ iye ọjọ́ tí wọn ò bá lò nínú ilé wọn. Lọ́mọ wọn tó lọ́nú ilé láti lọ gbé wọn wípé kó ń gbé bàbá lọ sí airport, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé wọ́n ti dàgbà, gbogbo àwọn ọmọ wọn ló ti dàgbà, tóníkàlùkù náà sì ti ń dágbé láàyè rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí ìkan nínú àwọn ọmọ tó délé wọn láàárọ̀ ọjọ́ yìí ló bá bá wọn nínú àgbàrá ẹ̀jẹ̀, ló bá òkú bàbá, ló bá òkú ìyá. Òun gangan ló wá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó lọ fẹjọ́ sùn pé bó ṣe jẹ́ rèé o. Kọ́lọ̀ ó mọ̀mọ́ kó wa yọ ni, kọ́lọ̀ mọ̀mọ́ jẹ́ àṣòṣìṣẹ́ gbà, kọ́lọ̀ mọ̀ jẹ́ àṣì ọmọ ọ̀dọ̀ gbà. Tẹ́ ẹ bá wà wò lẹ́nu jọ́ mẹ́ta, ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá gbàgbé ìyẹn tí alàgbà yìí tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta tí wọ́n pa nínú àyájọ́ ọdún tuntun, ṣe mọ̀ wípé dírẹ́bà náà ló ṣekú pa wọ́n? Ẹ tún wo ti bàbá yìí náà, dírẹ́bà náà tún ni. Kọ́lọ̀ ó mọ̀mọ́ kó wa yọ gbogbo wa, ẹ mọ̀ já mọ́ kíyè sára, kọ́lọ̀ ó mọ̀ ṣe kíni, kọ́lọ̀ ó mọ̀ sọ wa. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, arákùnrin ọ̀hún ti wà lọ́gbà àwọn ọlọ́pàá o. Ó ń kà bòròbòrò báyìí, ń wò hànrànhànràn, kódà ń ti ń regret pé ah, kí mo ṣe léyìí sí. Ṣùgbọ́n ẹ ń bá ti ṣe nǹkan burúkú téèyàn ò ṣe rí, dandan ni kójú rẹ̀ ó ṣe kíni, kó rí nǹkan téèyàn ò rí rí. Èmi ní tún mélèé wá fún wa ní o, latest update ní o. Kọ́lọ̀ ń kó mọ́ kó wa yọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tó, kíní kan ń bẹ ń wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ ẹ́ sí ìyẹn láta yín lólobó, notification bell tí ó mọ̀ ta yín lólobó. Bá a bá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín. Kódà bàbá fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Èmi kàn ní mú latest update wá ní o lórí bàbá àti màmá Adéfẹ́mi tí wọ́n pa ní alẹ́ nílùú Ìkẹjà. Bó bá tún ṣe ń jẹ́, báwọn nǹkan mìíràn bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àjẹ́ mọ́ gbọ́. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá ni kò ní yẹ̀ ẹ́ lẹ̀, orí wa ò sì ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.